Àmọ́ lónìí, bó o gan la ṣe dá aṣáájú rere mọ̀ nínú ẹgbẹ́? Ọ̀nà wo la gbà mọ̀ pé aṣáájú gidi rèé, aṣáájú rere rèé nínú ẹgbẹ́?
Ṣe rí aṣáájú, dídá aṣáájú mọ̀ gẹ́gẹ́ bí aṣáájú rere, ó bẹ̀rẹ̀ láti ìgbà tá a bá fẹ́ yàn wọ́n, torí pé yíyan aṣáájú kò gbọ́dọ̀ ní í ṣe pẹ̀lú pé bóyá ó lówó ni àbí ó tòṣì. Ìyẹn ò sí nínú téèyàn fi yan aṣáájú. N tí ó yẹ kéèyàn fi yan òun bù pé bóun ó bá kábàámọ̀, kóun tiẹ̀ kóun mọ̀ ẹni wo òun ò fẹ́ kábàámọ̀ kábàámọ̀ kan pé bóun ṣe wà ẹ́, òun ò kábàámọ̀ kankan lórí ara òun bóun ṣe wà ẹ́.
Àbí o.
So kóun kúkú mọ́ bù kankan. Ṣùgbọ́n nígbà tí wọ́n ó dé ibi tí wọ́n ń lọ, ẹni tí ó ń darí wọn, tó ń kó wọn jẹ, ó ní kóńkálùkù yẹn tó bú wò. Wọ́n rí i pé iyẹ̀pẹ̀ ó ti di gold lọ́wọ́lọ́wọ́. Ẹni tó bu díẹ̀ bẹ̀rẹ̀ sí sọ pé, "Ah, n bá ti mọ̀ kí n bù kí n fi gbogbo aṣọ mi gan kí n fi bu iyẹ̀pẹ̀."
kóun sì ti kó fi Kó o.
Ẹni tó fi àpò kan bù pé, "Ah, n bá ti mọ̀ ní ṣe bí mo sì tún lápò mi lọ́wọ́ kí n tún fi bù." Ẹni tí ó bù rárá ni, "Ah, irú kí ló ta léhùn yìí?" So ìyẹn wá ibi tá a ti wá lọ ni wípé béèyàn bá folówó jẹ, béèyàn wo towó, èyàn ó kábàámọ̀. Béèyàn bá tún wá wò pé ẹ ká mọ̀ wo towó, ẹja eléyìí olòṣì ni, tó lòṣì náà bá tún débẹ̀, yóò kábàámọ̀.
Yóò kábàámọ̀.
N tá a wá lè ṣe ni wípé a gbọ́dọ̀ wo ìlànà àtẹ̀lé láti yan adarí. A gbọ́dọ̀ wo ìlànà àtẹ̀lé láti yan olórí ní gbogbo àwùjọ tí a bá wà.
Ẹ ṣeun. Ẹ kó tó di pa tẹ̀ wájú, ẹ já lọ rèé tajà ná. Ẹ bá a bá padà dé, á tẹ̀ wájú. Ẹ kú kalẹ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́.
Na only use you wan use am, you fit make money too. People dey buy every day, you fit resell and cash out. Imagine making money while helping people stay healthy. Send message now. Start your own herbal business today.
Àmọ́ ẹ já tún wò báyìí, comrade. Nínú ẹgbẹ́, bí ẹgbẹ́ bá fẹ́ dúró, ṣé ọwọ́ olórí ni, àbí bẹ́gbẹ́ bá túká náà? Ẹ jẹ́ kí n mú un báyìí pé ẹgbẹ́ tó dúró, sọ́wọ́ olórí ni, àbí bí ẹgbẹ́ bá wá tiẹ̀ wá tó wá tún tó yọ lọ́yọ kọ̀ọ̀kan bí ọmọ wọ̀, ṣé ọwọ́ olórí náà ni àbáwọn ọmọ ẹgbẹ́?
Tí ẹgbẹ́ bá dúró, bó sì túká, ọwọ́ olórí àtọmọ ẹgbẹ́ ni.
Ẹ bá wa tú, ẹnìkan ló gbọ́dọ̀ sẹ́wò mọ́ lára.
Ẹ̀hẹ́n, ṣe rí iṣẹ́ tí unity ń ṣe kò kéré.
Ẹ bá ń gbẹnu sí kinní.
Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́, ẹgbẹ́ nídìí unity.
Ìṣọ̀kan nù.
Ìṣọ̀kan.
Ọ̀yà.
So ìṣọ̀kan dẹ̀lélẹ̀, ẹ wo bóṣùṣù ọwọ́ ṣe rí. Kò sí bí èèyàn ṣe ní agbára tó, tó bá mú odidi òṣùṣù ọwọ̀, kò lè kán gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà, àfi tí ó bá máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan.
Èyí ò ní pé béèyàn bá mú odidi òṣùṣù ọwọ̀, béèyàn bá ṣẹ̀ báyìí, Àwọn ètò bá ti wá gbẹ dáadáa tán kọ́?
kò ṣeé kán. Ẹ tó bá ti gbẹ dáadáa tán gan, kò lè kán tán, yóò yà mọ́ kán díẹ̀díẹ̀ ni, àfi tí wọ́n bá mú nǹkan tí wọ́n fi gé lẹ́ẹ̀kan náà. Ṣùgbọ́n ìyún bí ìgbèyàn bá ju bọ́ǹbù sẹ́ni tó lóhùn láyẹta ni, sẹ́mọ̀ pé kò sí bó ṣe fẹ́ ṣe àárín.
Kò róògùn ẹ̀ sí, àbí?
Ṣùgbọ́n téèyàn bá mú òṣùṣù ọwọ̀ tó lóun fẹ́ kán, kò ṣeé kán lẹ́ẹ̀kan náà. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni unity gbọ́dọ̀ wà nínú ẹgbẹ́. Ẹgbẹ́ tí ò bá ti sí unity, ó rọrùn láti jẹ́ kí wọ́n fi àyè gba aburú wọlé. Ẹ jẹ́ mú nǹkan wá gẹ́gẹ́ bí àpẹẹrẹ.
Ẹ sá wò ó.
Ṣé ẹ rí, ká fi orílẹ̀-èdè kan ṣe àpèjúwe, irú orílẹ̀-èdè Iran, ogun tó ń ṣẹlẹ̀ US àti Iran, US, Israel, Iran yẹn.
tí wọ́n ń jà lọ́wọ́ báyìí.
Ẹ wo tí ò bá sí ìṣọ̀kan ní Iran, we all believe, we all know that US, àwọn ni wọ́n jẹ́ the world superpower nation.
Bẹ́ẹ̀ni, tí wọ́n ń ná àwọn nǹkan owó.
Bí experience àti àwọn ìrírí ọ̀dọ̀ tèmi àtàwọn àwọn tá a súnmọ́ tán jẹ́ àgbàlagbà.
àwọn ìrírí tọ̀dọ̀ tí yín. Àti tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ tọ̀dọ̀ tí yín náà.
tí ń ṣẹlẹ̀ Àti tí ń ṣẹlẹ̀ nú ayé Àti tí ń ṣẹlẹ̀ nú ayé.
Àbí ọ̀sẹ̀lẹ̀ ní? Ẹ má máa daṣọ bò dí yín tán mọ́.
Àti tí ń ṣẹlẹ̀ nú ayé.
Ọ̀ya.
So iná la fi mọ́ ṣàpẹẹrẹ. Ṣe rí, leadership is not by It's not by status.
Pé bó ṣe tó àti bó ṣe jẹ́.
Ẹ̀hẹ́n. So ohun tó yẹ kó jẹ́ is by service, pé ẹni yẹn fẹ́ sìn wá ni, kò ń ṣe pé a yàn kó lè lọ jẹ́ ọ̀gá fún wa. A yàn olórí láti jẹ́ boss, ó gbọ́dọ̀ wá serve ni. Ṣe rí tí olórí bá ti rí rẹ̀, tó ti rí pé òun lòun ní supremacy ju àwọn tó kù lọ, ìyẹn ó jẹ́ kí olórí irú àwùjọ bẹ́ẹ̀ yóò ṣi ẹsẹ̀ gbé.
Lọ́nà wo?
Ọ̀nà tí ó fi ṣẹ̀ṣẹ̀ No.
Torí pé mò ń bọ̀ o. Ẹ mọ̀ pé àwọn olórí, ẹni iwájú la pè wọ́n. Ẹni tí wọ́n bá ti pè ní aṣáájú pé àwọn olórí wa lélẹ̀, kò sí bí ó ṣe máa bọ̀ tẹ́ ẹ̀ ní bọ̀wọ̀ fún.
Bẹ́ẹ̀ ni, torí pé a yàn, ẹ mọ̀ pé wọ́n ní respect is reciprocal. Bá a bá ń bọ̀wọ̀ fún olórí, olórí gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ọmọ ẹgbẹ́ àwùjọ yẹn, torí pé àwọn ni wọ́n yàn gẹ́gẹ́ bí olórí. Wọ́n dẹ̀ yàn ọ́ pé wọ́n kàn yàn ọ́ gẹ́gẹ́ bíi pé òkè o, kó lọ carry responsibility, torí gbogbo wa ò lè máa sọ̀rọ̀ ní ẹ̀ẹ̀kan náà. So wọ́n wá rí i pé ìwọ o, a ti wà tí máa ṣe bọ̀ rẹ o, a rí i.
À ń bẹ̀ ẹ, ó dàbí ẹni pé àwọn èèyàn ò fẹ́ràn rẹ̀. Wọ́n wò pé ó burú pọ̀, ó lè sọ̀rọ̀ bó ṣe wù ú, kò òun ọ̀rẹ́ nìkan kan sẹ́ńtì ẹ̀. Àmọ́ ńgbà tí ọ wá tó kù ń bẹ̀, tẹ́lòmíì bọ́ bẹ̀, wọ́n wá wò pé, ah, eléyìí tá a wá nífẹ̀ẹ́ ìgan tó jẹ́ pé ọ̀rọ̀ ní òtútù lójú ìgan, ah, ìwà rẹ̀ mọ̀ wá lè, torí pé adákẹ́jà lòun, òun ò ń pariwo, ṣùgbọ́n tó bá Ńgbà wa kò mò ń kí n tẹ́ ẹ sọ lẹ́yìn ni o pé ńgbà tó lọ tán ní ọ̀sẹ̀ tó mọ̀ pé, ah, èèyàn dáadáa mọ́ ni.
Bí ó ṣe rí nu. Ìjà bá kú láàdèrè.
Èèyàn ò sunwọ̀n Ọ̀dà mo ti yọ ohun tí mo fẹ́ yọ.
Ẹ̀ ìsúnwọ̀n láàyè.
Comrade Bello Taofeek, ẹ kú ohùn látàárọ̀. Bá a bá wa tún ní ká wò ó, ǹjẹ́ láyé òde òní, ṣé òfin tó mú ẹlẹ́hàá ṣé sì mú ẹlẹ́ ṣé tó sì mú eégún ògún, òfin tó mẹ́lẹ́gún tó sì mẹ́lẹ́hàá?
Tẹ́rí òwe òfin tó mú ẹlẹ́yà tó mégùn yẹn, kò ń ṣe òwe tèmi gbà.
Ẹ mọ̀ pé àjọ sòfin náà ni.
Bẹ́ẹ̀ni. Kì í ṣe ẹsẹ̀ òwe yẹn náà, èmi ò tiẹ̀ kì í fara mọ́, torí pé eégún ò papọ̀ mọ́ ẹlẹ́yà.
Àwọn jọ ń daṣọ borí ni.
Ẹ kò papọ̀.
Ọ̀rẹ́, ọ̀tọ̀ọ̀tọ̀ ní àbí?
Torí pé eégún ẹ̀ẹ̀kan ní Ní ó jáde.
Ní máa jáde.
So ẹlẹ́hà, ẹ̀sìn ló ní kóun lò.
Kóun lò ó.
So gbogbo ìgbà ni ó dẹ̀ máa lò, ẹ̀ lè rí kó lò lónìí kó tún bọ́ ta Kò yẹ tẹ́gùn eégún bá lo tiẹ̀ ń sìn, ó tún di ìgbà míì.
Kó tún lò lọ́la. Ẹ̀mí.
So tẹ́lẹ̀ àbá lo tiẹ̀, yóò máa lò lọ ni.
Ọ̀dà nínú ẹgbẹ́, àwọn òfin wa, ṣé gbogbo wa ẹni ń bá wí? Àwọn atóbi mọ́ ṣe é bá wí kan wà o. Ẹ rí i pé nínú bá a bá ní ká wò ó, àwọn tó lè mú kí àjọṣepọ̀ tó gún mọ́, kí unity wà nínú ẹgbẹ́, a gbọ́dọ̀ ní respect fúnra wa, pàápàá jùlọ olórí. Communication wa náà gbọ́dọ̀ dúró dáadáa, bá a ṣe mú approach ara wa, ó ṣe pàtàkì nínú ẹgbẹ́. Understanding, àjọsọyépọ̀ wa, bó o ló ṣe rí. Ah, gbogbo àwọn nǹkan yẹn a gbọ́dọ̀ ṣàmúlò rẹ̀. Àmọ́ bí àwọn kan wà, ẹ mọ̀ pé mo fẹ́ padà sórí ọ̀rọ̀ ìjẹ́jọ́ ni o, tá a ní leader àti leadership. Àwọn kan wà tá à ń pè ní bóyá bíi elder, àwọn pé àwọn ti di àgbẹ̀ ẹgbẹ́. Bí ṣé àwọn òfin òun sósì ń ṣiṣẹ́ fún wọn? Torí ẹ máa ń ṣẹlẹ̀ nínú àwọn ẹgbẹ́ mi tó yẹ pé àwọn yẹn, àwọn yun bíi elder, àwọn ní ẹ máa sọ pé ọmọ wa ló wà ń bẹ̀, ọmọ wa ní, àwa la mú wá, àwa la mú, àbí ẹni tá a fi jà rẹ nísìn, ọmọ sí ọmọ ọmọ mi ni.
Àwa la mú wá, ẹgbẹ́, Bẹ́ẹ̀ni, àwa la yàn.
Àwa la yàn án. Kò sí nǹkan kan tí yóò ṣe, kò àwọ̀ ń sọ tiẹ̀ ni, kò lè wá kórinṣẹ́ mi, kò sì lè òfin ìgbà tó ní àdéhùn yọkọ̀ yìí, kò sí bí ó ṣe kọ yẹn tiwa tí ò ní fi wé bò ó. A máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ adarí míì wà tó yẹ pé yín máa ń tijú wọn, yín máa ń tijú wọn láti jẹ́ pé kí àlàáfíà kó jọba. Ṣùgbọ́n bí ọba wa lè ṣe kinní ọ̀hún mọ́, ṣé àárò ò ní ran bọ́ǹbù lọ́wọ́? Bó o la ṣe fẹ́ yanjú àárín?
Ẹ rí i pé mo ní leadership is service, not status. So téèyàn bá ti wà, ẹ wo gbólóhùn gan, ẹgbẹ́, ó túmọ̀ sí pé we are not dealing with age.
Ọmọ èké náà lè jẹ́ kò ṣe
Ọmọ èké lè jẹ́ olórí.
Tẹ́sí bọ̀wọ̀ fún.
Tẹ́yìn ó sì bọ̀wọ̀ fún níwọ̀nba àgbà tó bá ti ní Àwọn àmúyangàn téèyàn fi ṣe olórí, ọmọ èké lè jẹ. So gbogbo ohun tí máa da ẹgbẹ́ rú, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé kí ni máa tú ẹgbẹ́, òun náà ni kí àwọn kan wà kan máa jókòó as elder. Elder lè wà by age, but tán bá ní kí wọ́n pọ̀ lọ́gbọ́n ìlú wa, wọ́n wá lóun ló dàgbà jù. So ta ló sọ fún yín pé àgbo kọ́gbọ́n etí ń ṣe wèrè láti kékeré náà tí ò ní dàgbà ni?
Ṣé mọ̀ bóyá
Yóò dàgbà. So àgbà kọ́ is not by age. Leadership is by service, not status. So ibi tẹ́ bá ti wá rí ẹgbẹ́ àbí àwùjọ tí wọ́n ti ń claim age lórí pé ok, follow protocol báyìí, ẹ ṣe báwa la mú débẹ̀, ṣe báwa la yàn án, ẹbí mi mú ọ wọnú ẹgbẹ́, ìyẹn kọ́ ni tá a fẹ́ deal pẹ̀lú. Ní tá a fẹ́ deal pẹ̀lú ni pé o gbọ́dọ̀ mọ abide by the rules. So ibi situation tó bá ti wá ń di pé ẹni tí ó jẹ́ tó pe rẹ̀ the so called elders, tí wọ́n bá ti fẹ́ abide by the rules, ni ó mọ̀ bí àwa la mú wánú ẹgbẹ́. Tíyẹn náà bá wá wò pé ṣe bí member lòun, ẹ bá mú òun wánú ẹgbẹ́, kì í ṣe pé ẹ mú òun wá fún yàjẹ́. Tóun bá ti péye àwọn nǹkan tó ti kúnjú òṣùwọ̀n nǹkan téèyàn fi jọmọ ẹgbẹ́, so kò ń sọ̀rọ̀ ọjọ́ orí la fẹ́ dí pẹ̀lú bẹ́yẹn. Ọ̀rọ̀ pé èèyàn kúnjú òṣùwọ̀n àti pé ń ṣe tó tọ́. Wọ́n dẹ̀ ní tí ó bá dẹ̀ sí ẹ̀, téèyàn ò bá lè ṣe bó ṣe tọ́ nígbà míì, èèyàn á máa ṣe bó ṣe gbà, ṣùgbọ́n bó ṣe gbà yẹn kò gbọ́dọ̀ pọ̀ jù, yóò dà nǹkan rú.
Yóò bà nǹkan jẹ́ gan pẹ̀lú.
Bó ṣe tọ́ lèèyàn gbọ́dọ̀ gbé sórí bó ṣe gbà. Tí bó ṣe tọ́ ò bá wá sí, lèèyàn ó wá ṣe bó ṣe gbà. Irú àwùjọ tá a bára wa yìí, orílẹ̀-èdè tá a bára wa yìí náà, bó ṣe gbà là ń ṣe.
Na àwọn ò ṣe bó ṣe tọ́.
Torí Bẹ́ẹ̀ ni, torí wọ́n mo gbọ́ lẹ́nu professor kan tí wọ́n láwọn ka ìwé kan, of which èmi náà wù mí kí n kà, ṣùgbọ́n tí wọ́n sọ nínú ẹ̀ ni pé Wọ́n ní ìwé yẹn, àwọn òyìnbó yẹn ní, "Ah, kí ló dé tọ́lọ́run fún Nàìjíríà nígbà fún láwo fún ní kókó bàbá sásùn?"
tó ti tán gbá ni.
Wọ́n ní, "Ah, ó dẹ̀ fáwa ní nǹkan tó tó báyìí." Wọ́n ní, "Ah, ẹ má worry, ẹ rí tí olórí tí ń yàn fún wọn.
Náà ni wọ́n jọ máa ń dá ẹgbẹ́ kalẹ̀, tó sì jẹ́ pé àwọn wọn ò sí ń bẹ̀ mọ́ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní wọ́n jẹ́ fọ́ńdà, ṣùgbọ́n wọ́n túká, wọ́n túká. Kí ni máa ń fà á gan tí wọ́n fi máa ń túká? Wọ́n jọ dá a lẹ̀, wọ́n jọ kọ àwọn mission àti vision wọn ni pé bá a ṣe fẹ́ máa tó, bá a ṣe fẹ́ máa ta, bá a sì ṣe fẹ́ máa tọ́ rèé. Àmọ́ ńgbà tó yá, wọ́n ń yọ sọnù kó ń bẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan pé bóyá ṣé èmi ò jù ọ́, ìwọ ò jù mí, ṣé n tí máa ń wà ń bẹ̀ nù àbí kí ni bí?
Ìyẹn náà máa ń Contribute sí títúkà ẹgbẹ́. Ṣe rí tí ọmọ ẹgbẹ́, tí adarí ẹgbẹ́ bá ti ríra ẹ̀ gẹ́gẹ́ bí apàṣẹ wàá, tọ́mọ ẹgbẹ́ wá rí adarí yẹn gẹ́gẹ́ bíi pé ẹni táwọn ò lè lọ bá sọ̀rọ̀. Ẹ mọ̀ pé we have different opinion, so adarí ó gbọ́dọ̀ ní ability láti manage different ó gbọ́dọ̀ ní ability láti manage conflict so láàrin Ẹ̀hẹ́n.
àwọn tó bá súyọ.
So now, ẹni tọ́mọ ẹgbẹ́ bá ti wá ríra wọn gẹ́gẹ́ bíi pé àwọn ò lè sọ ẹ̀dùn ọkàn fún Adarí yẹn, àbí táwọn bá wulẹ̀ sọ gan, adarí yẹn ò kì í rí gẹ́gẹ́ bíi pé ẹ̀dùn ọkàn ni.
adarí. Àbó opinion wọn gan pé ẹ wá já tún ṣe báyìí tí wọn ò gbá wọlé.
Ẹ já ṣe báyìí. Wọ́n dẹ̀ ní even gan tí ìbá ká mọ̀ fi tòfin sí bọ̀, nínú òfin gan, everybody ló ní right sí personal opinion rẹ̀. So now, nígbà tọ́mọ ẹgbẹ́ bá ti ń sọ yẹn pé kí ní báyìí já ṣe báyìí, tán dẹ̀ rí pé adarí gan kì í ka gbogbo ẹ̀dùn ọkàn yẹn sí, kì í ṣiṣẹ́ lé lórí, díẹ̀díẹ̀ ní ìfẹ́ ẹgbẹ́ yẹn ó mọ̀ yọ kúrò lọ́kàn wọn. Ṣe rí láti ibi tí ìfẹ́ ti ń yọ kúrò lọ, ìfẹ́ ẹgbẹ́ yẹn tó ti ń yọ kúrò lọ́kàn wọn, díẹ̀díẹ̀ lẹ́gbẹ́ yẹn ti ń yìnrìn. Nígbà ò bá yá, èyí tó ti ń sọ ẹ̀dùn ọkàn rẹ̀ tí wọn ò ṣiṣẹ́ lé lórí wọn yóò fà sẹ́yìn díẹ̀. Nígbà ò bá yá, wọn ò ní rí mọ́. Nígbà tóun bá kúrò ńbẹ̀ ni yóò tún mú ẹlòmíì, àbí níbi ó bá ti ń fà sẹ́yìn pé abẹ́ ìwà rí ni a sì á sọ̀rọ̀ olórí kò wọn tiẹ̀ ṣiṣẹ́ lé lórí, ibi tán bá ti ń pé bíríkó tó méjì mẹ́ta yóò di pé faction.
àwọn Gossip nù.
Gossip Yóò máa wáyé láàrin yẹn.
wọ́n bára.
Yóò di pé faction náà tún máa wáyé níbẹ̀, látàrí pé tí olórí ò bá ti lè kọbi ara sí ẹ̀dùn ọkàn tí ọmọ ẹgbẹ́ ti ń sọ àbí láwùjọ tó bá wà, yóò fa tí ẹgbẹ́ yẹn ó fi túká náà.
Kódà àkókò wa ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́, àmọ́ ẹja tún wo báyìí. Ẹ rí i pé mo sọ nǹkan kan bẹ̀rẹ̀ ètò, mo láwọn kan wà tá a pè ní atóbimọ́ṣe báwí, àbí kí n sọ pé àwọn tí ó jẹ́ pé wọ́n máa ń fàjàngbọ̀n nú ẹgbẹ́. Àwọn èèyàn wọn ò lè ṣe kán má fàjàngbọ̀n.
Àwọn èédú oyè o, pé bẹ́ẹ̀ bá kódà irú wọn, àwọn èèyàn máa ń fẹ́ máa ń fà wọ́n kalẹ̀ pé wá lọ sójú wa, wá sí nǹkan báyìí, wọ́n ní rárá, èmi ò ṣiṣẹ́. Àmọ́ àjọ máa da gbogbo ẹ̀rú, àjọ máa wò ó ní níbo ni gangan, níbo ni wọ́n ń bá a lọ. Ṣé transparency wà ń bẹ̀?
Wọ́n dàbí àjìjàgbara.
Ṣé transparency sọ wà ń bẹ̀? Irú wọn yẹn nínú ẹgbẹ́, ẹ rí i pé bí ó bá tiẹ̀ padà gbà pé n táwọn olórí ìsọ náà látẹ̀lé, yóò kọ́kọ́ dàrú. Wọn ò lè kọ́kọ́ sọ̀rọ̀ kan nínú ẹgbẹ́ kírú wọn mọ̀ kọ́kọ́ dìde pé rárá, àfẹ́ bẹ́ẹ̀, ẹ tí ì ṣe àkáǹtì bẹ́ẹ̀ ṣe náwó ojú òní ìtọkọjá èyí tí ẹni báyìí tá a gbà láti bí báyìí, owó tá a dáńjò ní ìbò lọ́lọ́. Irú wọn yẹn, ẹ lérò pé wọn kì í ṣe, kí n sọ pé bóyá wọ́n máa ń challenge olórí ni àbí bóyá kínní? Irú wọn dẹ̀ ní kẹ́ wá máa wo bí wọ́n bá padà kú ònú ẹgbẹ́ òun, wọn è fẹ́ dá lọ láwọn nìkan mọ́. Wọ́n bí ìlàjì ẹgbẹ́ ni wọ́n máa fẹ́ kó lọ pé ńgbẹ́ ẹni ti kú òun bẹ́ẹ̀, ẹni tá a fojú jọ rèé.
Ṣé ẹ̀ ń sọ pé ṣé ìṣesí wọn yẹn só lè tú ẹgbẹ́ ni?
Ah, àwọn atóbi mọ̀ṣẹ́ bá wí gangan náà ni àwọn yẹn gangan náà ni mo sọ.
Ẹ̀ka lu àwọn yẹn as challenger pé wọ́n sá challenge authority.
Àwọn challenge pé kí ni kí ni tiwọn, kí ni ṣé irú wọn yẹn, ṣé a lè sọ pé ṣé wọn èkó jìnnìjìnnì bo olórí, àbí ṣé ká sọ pé àwọn yìí wọ́n ń dẹgbẹ́rú ni, àbí wọ́n ń wọ́n ń sọ èrò ọkàn wọn?
Ṣe rí Àwùjọ tí ò bá sí irú àwọn bẹ́ẹ̀ yẹn, ibẹ̀ ni olórí yẹn ó ti di atóbimọ́ṣe báwí. Yóò sọ irú ìṣesí yẹn, ó sọ olórí di atóbimọ́ṣe báwí tí ò bá sí irú àwọn tẹ̀ ń sọ yẹn. Torí níbi tán bá ẹni tó olórí tó fẹ́ make decision kan, yóò ti máa ro pé, ah, lágbájá báyìí.
Òun ò ní kọ yán rẹ̀ kọ́ mọ́ fi wébò.
So tó bá fẹ́ make decision, yóò make a decision based on n tí ó pay gbogbo ọmọ ẹgbẹ́. Yóò ti mọ̀ pé tó bá ti jẹ́ pé n tí ó pay àwùjọ yẹn, wọn bá dìde kí wọ́n sọ pé àwọn ti tọ́ sókè, àwọn ò fojú gbà, yóò mọ̀ pé kí òun ṣe interest tòun, general interest ni. Ṣùgbọ́n tí ó bá wá sírú àwọn tí ó challenge authority olórí ẹgbẹ́, ìyẹn kò ní sí check and balance. Ìyẹn náà ó ṣẹ̀ṣẹ̀ gbé. That is why tó yẹ pé ẹni tó bá jẹ́ adarí, kò gbọ́dọ̀ rí irú àwọn bẹ́ẹ̀ yẹn ní pé bóyá wọ́n ń takò òun. Although gbogbo nǹkan tí àṣejù bá wà ìmọ̀ bá, but ó gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí, kò gbọ́dọ̀ rí challenges gẹ́gẹ́ bí problem, ó gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí challenge fún gangan ni.
Mò ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ yọ kókó kan láàrin point níta ń sọ ni pé adarí ò gbọ́dọ̀ rí irú tákù báyìí gẹ́gẹ́ bí challenges.
Kò gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí problem, Ó gbọ́dọ̀ gẹ́gẹ́ bí challenges ni.
bí problem. Ó rí Ẹ ṣeun, mo yọ tí mo fẹ́ yọ, ẹ tẹ̀wájú.
So tí adarí bá rí gẹ́gẹ́ bí challenges, kò ní jẹ́ kó lè máa kórìíra ẹni yẹn. Yóò lè jẹ́ kí yóò ràn òun náà lọ́wọ́ nípa dídarí àwùjọ yẹn àbí ẹgbẹ́ yẹn, látàrí pé yóò máa ṣe pẹ̀lú ìlànà àtẹ̀lé, yóò fi máa ṣe darí rẹ̀. Tó bá ń ṣe pẹ̀lú ìlànà àtẹ̀lé, conscience ẹ̀ gan yóò dá láre nígbà tó bá kúrò ńbẹ̀, torí ti ń tán lọ́dún eégún. So
Ó ti fẹ́ẹ̀ tán, ó ti fẹ́ẹ̀ tán, ebi ní lọ ńlẹ̀ Ìbàdàn yìí.
Ní lọ ńlẹ̀. So tó bá ti ń mọ̀ pé ẹnìkan wà tí ó takú òun, yóò gbọ́dọ̀ máa ṣe nǹkan ní gẹ́gẹ́ bí ìlànà òfin tí ẹgbẹ́ gbé kalẹ̀. So ìyẹn ni ó fún ní courage láti takú, láti face any takú tó bá wá pé ok, after all, gbogbo ohun tẹ́ tó yẹ ká ṣe láti ṣe, whatever tó bá kù, àfi yòókù lẹ́fọ̀ọ́ náà tó yẹ náà fi mọ́ ní do your best and leave the
and leave the rest. Ẹ ṣeun. Ah, àwọn atóbi, àwọn tí máa dòdò rù, ẹ má jẹ́ pé wọ́n látóbi mọ́ sí bá wí mọ́, torí pé àwọn máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ẹgbẹ́ ni. Even kó jẹ́ bóyá nu àwọn ní community náà ni wọ́n máa ń jà fún àwọn ẹ̀tọ́ pé bó ti yẹ kí nǹkan rí nu, ẹ ṣe lè ṣe báyìí lẹ́yìn wa. Irú wọn o, kí ni máa ń fà á tó fi jẹ́ pé àwọn náà fẹ́ sọ pé àwọn náà fẹ́ du oyè, tó jẹ́ pé àwọn èèyàn kò sí báwọn èèyàn ṣe lè tì wọ́n tó pé wá lọ ṣe nǹkan báyìí, ẹ wá lọ ṣe nǹkan báyìí, arípọ̀ kájú rẹ̀, arípọ̀ kájú rẹ̀? Àmọ́ púpọ̀ nínú wọn, bí wọ́n bá wá padà dé táwọn náà gbọ́ ohùn sí àwọn èèyàn lẹ́nu, àwọn Tẹ́ wọ́n á lọ sí, wọ́n máa ń padà fail.
Tán lọ ṣe. Bẹ́ẹ̀ yóò rí bẹ́ẹ̀, torí ìdí tí ó fi rí bẹ́ẹ̀ ni pé ẹ jẹ́ ká wo bí àwọn tí ń gbá bọ́ọ̀lù lórí pápá. Ṣe mọ̀ pé Ẹni tó jẹ́ coach ìmíì wà tó ti pé ó kàn lọ study coach ni, coaching system yẹn Ẹ̀ tí ò so ìmíì wà tó yẹ pé òun náà ti gbá bọ́ọ̀lù lórí ìtàgé rí kó tó di pé ó di coach.
tí ò tí ì ṣe practical rẹ̀.
So now, tí coach bá wá ń sọ fún pé kò yẹ kó gbá báwọn, kò yẹ kó gbá báwọn, kò túmọ̀ sí pé coach yẹn mọ̀ gbá ju ẹni tí ń gbá yẹn lọ o, ṣùgbọ́n òun ti rí nǹkan tí àwọn yẹn ò rí, torí ẹnu dùn ún ro Ẹ̀fọ́.
ẹ̀fọ́. Ah.
Èèyàn sì lè fi ẹnu wa mọ́tò láì jam.
Ẹni bá wà lẹ́yìn ẹni ń wo bọ́ọ̀lù lọ́mọ bọ́ọ̀lù gbà.
Ẹ̀hẹ́, bẹ́ẹ̀ kódà ẹni tí èsè coach gan yóò mọ̀ wò báyìí, ẹni ó bọ́ sórí field. Ìdínú tó yẹ jẹ́ pé irú àwọn tẹ̀ ń wí náà, tí wọ́n bá bọ́ bẹ́ẹ̀, kódà tí wọ́n wọ́ sí, ṣùgbọ́n position tí Ọlọ́run fẹ́ tó wọ́n sí òun náà pé kán máa challenge authority.
láti lè jẹ́ pé kán máa challenge.
Irú ẹ̀dẹ́ gbọ́dọ̀ wà. Ẹ wo bí torílẹ̀-èdè wa yìí náà, orílẹ̀-èdè wa kún fún oríṣiríṣi example tẹ́ pé kò sí nǹkan tẹ́ fẹ́ sọ nípa rẹ̀.
Sinimá ni.
Ẹ wo ààrẹ orílẹ̀-èdè wa, ẹ wo àwọn èyí tí ń challenge wọn bíi Ọmọyẹlé Sowore, nǹkan nǹkan bẹ́yẹn. Dábàá níwò àwọn bẹ́yẹn, Very Dark Man.
Òun gan náà tó ti sọ, òun náà sọ̀rọ̀ nípa ààrẹ ìjẹrin tó jáde, Goodluck Ebele Jonathan, tó òun náà jáde nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìsìnkú náà fẹ́ sàárẹ̀. Ó wá pẹ̀kẹ́ lù ú pé ṣé ẹ rò pé kinní yìí ṣé kìí ṣe ayò báyìí?
Kì í ṣe rí tábà nírú àwọn yẹn, torí tá a bá ní ká tún wọnú agbọ́nrin yìí o, àsìkò
Àsìkò ọ̀lọ́, ẹ má jà wọ ọbẹ̀.
So, ṣùgbọ́n tẹ́ bá Irú tí mo fẹ́ fàyàn bẹ̀ ni pé ẹ worú ipa tí Ọmọyẹlé Sowore ń kó, ẹ worú ipa tí Very Dark Man kó, ẹ wo ti Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ náà. Ṣe rí àwọn yẹn, a sì láwọn míì náà tó yẹ pé wọn ò hàn tó wọn o, ṣùgbọ́n ipa tí wọ́n ń kó ló mú wọn hàn. Tí ò bá wá sírú wọn, òkè káwá, ṣé àwọn yẹn lè jẹ ààrẹ orílẹ̀-èdè? Kò túmọ̀ sí pé bí ipa tó ń kó yẹn sọ wọ́n di olórí, but ní agbọ́nrin ipa yẹn, wọ́n jẹ́ olórí ní agbọ́nrin yẹn, ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí pé ká sọ wọ́n di ẹ̀ ń bá tí wọ́n pé ẹ lọ sí olórí, ẹ lọ sí olórí, àwọn náà ò fail, torí structure tó di nǹkan yẹn mú ó ti fail. Wọ́n dẹ̀ ní pé amúkùn ẹrù ẹ wọ́, olókèlè ń wò, ẹ wò sàlẹ̀. Mo fẹ́ lè sọ pé àwọn tí wọ́n fún wa lómìnira, wọn ò jẹ́ kí á mature tó tí wọ́n fi fún wa.
Mo lẹ tún gbé wa gbà yìí, comrade. Ah, ṣé ẹ tún fẹ́ ní ká tún lọ rèé?
Ó ní leader experience leaders yẹn ò tí ì tó lásìkò yẹn.
Ọ̀dà, ṣé láti bí ọmọ àmọ̀tí lé ní 50, a ti wà níbi 60 kinní kan báyìí, bóyá 63 àbí 4 báyìí.
By time nìyẹn.
Ọmọ tí àwa tí wọ́n wá bí lásìkò ìgbà náà sísìn, grandpa mọ̀ ni.
Ẹ jẹ́ wá fún yín ní àpẹẹrẹ pé àti mature láti dolórí gan.
Ọ̀yá. Ọ̀ya, ẹ sá
Ẹ wo gbogbo àwọn tán jẹ́ olórí wa ń gbà yẹn, they were around 33, 32, 29 years. Now nísìn, ẹ wàá fààyè gba irú nǹkan yẹn, so that means pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí wa gan nísìn, ẹ condemn pé àti mature lásìkò yẹn, torí àwọn tẹ́ ẹ fún ní olórí ńgbà náà tán lọ jẹ̀gbá wọn ju 29, 30, 33 lọ. Gbogbo àwọn Awólọ́wọ̀ yẹn, gbogbo àwọn Dr. Nnamdi Azikiwe, at that range of kínní ni wọ́n wà. So ó ń túmọ̀ sí pé àwa gangan ò tí ì tó ṣe olórí lásìkò tí à ń jà fún olórí. So èyí tá à ń ka ọjọ́ pé ẹ a ti di ọmọ 50 ọdún, tá a ti gbogbo yẹn, ẹ wá ẹ lọ wo ìlú orílẹ̀-èdè Dubai, ẹ wo báwọn olórí wọn ṣe ń ṣe.
Dubai, ngbò ní wọ́n bẹ̀rẹ̀.
As of the time tí wọ́n bẹ̀rẹ̀ kókó tán kọ́ Cocoa House, skyscraper tó wà ní Nàìjíríà tó fẹ́ẹ́ ṣe kínní, wọn kò sí kan ní Dubai. Èyí tí ń bẹ ní Dubai ní ìsìn, ó lé ní 4,000 skyscraper.
Àwa náà ó débẹ̀ á ju bẹ̀ lọ.
Iṣẹ́ olórí nìyẹn. Iṣẹ́ olórí nìyẹn.
Ah, ṣé n tẹ́ ń sọ ni pé mission àti vision àwọn olórí wa ni kò tí ì kún tó?
Mission wọn àti vision wọn, tán bá fẹ́ wá bá àwa tá a jẹ́ ọmọ ìlú àbí àwùjọ tá a wà, wọ́n sọ mission, wọ́n sọ vision, but tí wọ́n bá ti dé ibẹ̀ yẹn, mission àti vision yẹn yóò change. Ẹ rí i pé nbì kan sọ pé by all means, a sì ná, a sì gbà ṣàwò iná dà ṣe rí.
Ọ̀dà ti tìlú lẹ̀ ń sọ.
Olórí náà ni.
Olórí ni, bẹ́ẹ̀ ni. Ah, àmọ́ ní agbọnnu ti ẹgbẹ́ tí a pẹ̀kẹ́ lù, torí mo fẹ́ padà sí ní tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé nínú ẹgbẹ́ pé a ti ìdàgbà tó àbí ìrírí wo ti bá a bá wà lọ rèé gbọ́ méke Sí ibi ipò adarí, tá a fẹ́ sọ pé kò tí ì ní ìrírí tó ni, àbí bóyá kò tó?
Ńlá fi sọ pé kò ń ṣe pẹ̀lú ọjọ́ orí. Á wò pé sẹ́ni yẹn ti ẹni yẹn ní ẹ̀ ẹ̀ ó kúnjú òṣùwọ̀n láti jẹ́ olórí, tó ní àwọn àmúyẹ téèyàn fi ń yan olórí. Ìyẹn lèèyàn fi ń yan olórí. Kò ń ṣe pé nípa age. Kì í ṣe pé mo condemn age àwọn yẹn náà bẹ́ẹ̀ yẹn, but wọ́n wo bóyá ṣé wọ́n ti ní leadership charisma as of then, torí pé wọ́n jìjàgbá ni. And we all know freedom is not given, but it is taken. But tá a bá sọ pé a fẹ́ gba freedom náà, ṣé èèyàn ò ní wo bí ẹni tó fẹ́ gba freedom yẹn, ǹjẹ́ ó lè darí àwùjọ yẹn? Ǹjẹ́ ó lè kó àwọn ẹgbẹ́ yẹn sòdí délẹ̀ lè rí? So ó wà lára tí yẹn gbọ́dọ̀ wò. It's not by age, kò ń ṣe pẹ̀lú ọjọ́ orí. Ó lè jẹ́ ọmọ kékeré, èèyàn ó wò pé ṣé ó ti ní ìrírí. Ẹ rí i pé tá a bá fẹ́ yan olórí ń bòmí gan, wọ́n á béèrè pé ṣé ó ti marry, kò ságbà pé ẹni tó ti marry to some extent, tó ní ìyàwó ńlé, kódà ó ti di ìlú ní obìnrin gan. Torí So láti wá manage yẹn gan, at least to some extent, o tún lè manage àwùjọ kan, torí àwùjọ kan ni ó manage yẹn.
Nínú ilé lọ́tọ̀. Iṣẹ́ ni.
Ẹni tí ò lè manage inú ilé rẹ̀, tẹ wá fọlọ́ fi ṣe olórí níbì kan, ẹ mọ̀ pé kò ní lè manage conflict. There is no way.
Ẹ ṣeun. Ìmáfojì Peter láti ojú òpó Facebook, wọ́n ń kí wa, wọ́n ní ẹ kú rọ̀lẹ́ o, ẹ kú ètò bàmí. Ẹ ṣeun o, àwa náà kí yín lápá abẹ, ẹ sì kú ààyè ibẹ̀. Adékúnlé Òjó Christiana, wọ́n ní ẹ kú ètò sà, àwa náà kí yín o. Tọ́ kò jẹ́bi tá a rí mọ́ fún ti ìrọ̀lẹ́ òní. Aṣọ díẹ̀ ń bẹ̀ ni a sì dánu dúró, torí pé bá a bá ní ká máa tú nǹkan pọ̀ bẹ́ẹ̀ o, ó sì kì í bẹ̀. Ẹ ṣeun, akínyín Comrade Bello Taofik, ẹ kú àtótónu látòwúrọ̀ bóyá tí ẹ pè yín, ẹ sì dá wa lóhùn. Àmọ́ kó tó di pẹ́ lọ tí wọ́n yọ̀ǹda yín, àmọ̀ràn wo ilẹ̀ yín fẹ́ gba gbogbo ẹgbẹ́ àtà, pàápàá jùlọ àwọn olórí àtàwọn ọmọ ẹgbẹ́ lápapọ̀?
Àmọ̀ràn mi, ọ̀nà mẹ́ta ni ó pín sí.
Ọ̀ya, ẹgbẹ́ pápápá.
Àwọn ẹgbẹ́ tó bá fẹ́ yan olórí, ẹ má yan olórí pẹ̀lú pé ẹni báyìí òun ló súnmọ́ mi torí àǹfààní tiwọ nìkan. Ẹ má yan olórí pẹ̀lú pé ẹni báyìí òun ló lówó lọ́wọ́, tó bá tí n bá bóyá tí n bá dìbò fún ni, àbí tí n bá sọ pé tí n bá support ẹ̀ kó fi dolórí yẹn, àǹfààní mi ó yọ ń bẹ̀. So ẹ má jẹ́ ká ṣèyàn, torí pé tá a bá ṣe bẹ́ẹ̀, yóò lẹ́yìn gbogbo wa náà. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ mọ ẹgbẹ́ àbáwùjọ yẹn náà lẹ́jọ́ fi orí kó jápìn tí kìnìún yẹn bá mú wa. Tẹ́ bá wá rí ẹni tí ó jadarí náà, ṣe eré tí wọ́n bá yàn gẹ́gẹ́ bí adarí, má ríra rẹ gẹ́gẹ́ bíi pé ìwọ ló ga jù nínú ẹgbẹ́. Má ríra rẹ gẹ́gẹ́ bíi pé ìwọ ló ga jù láwùjọ. Ríra rẹ gẹ́gẹ́ bíi pé o fẹ́ sin àwọn ọmọ ẹgbẹ́ ni, o fẹ́ fi ohùn gbogbo wọn, ìwọ ló fẹ́ máa mú jáde. So ìmọ̀ràn mi ẹlẹ́ẹ̀kẹta fún oníkálukú wa tá à ń gbọ́ wa, ìdá o ní ọkàn láti di olórí ni àbó o ò ní ọkàn láti di olórí, ṣùgbọ́n ẹ jẹ́ kí a máa ṣe dáadáa, torí àti máa ṣe bọ̀yàn ó ṣe kókó nínú ayé. Ní téèyàn dẹ̀ ti ṣe sẹ́yìn, ní téèyàn ti ṣe sẹ́yìn, ẹ̀yìn yẹn ò ṣe é tún ṣe o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So that is why tó ṣe pé àsìkò yìí gangan, o gbọ́dọ̀ máa ṣàtúnṣe bó ṣe wà, o gbọ́dọ̀ máa ṣe dáadáa kán lè rí àsìkò yìí, tó bá di ọ̀la kí wọ́n lè rí tọ́ka sí, torí ẹ̀yìn rẹ wọ́n ó tọ́ka sí tí wọ́n bá fẹ́ yàn lọ́jọ́ iwájú. Ẹbí kan náà ti náà fẹ́ yan ẹnìkan ní ọdún kan ní náà fẹ́ jẹ kánsílọ̀, àwọn méjì náà jọ ń fà wọ́n dẹ̀ láwọn méjèèjì ló dáa nínú ẹgbẹ́ yẹn, ṣùgbọ́n èèyàn méjì dá, àwọn ọmọ ẹgbẹ́ ò fẹ́ ṣe ẹnìkankan, wọn ò dẹ̀ fẹ́ ṣe ara wọn.
Ara wọn.
Nígbà tí kò dìde pọ́n ló wá ní àní yan ilé fún Dubai, bàbá rẹ̀ ló jí kòkó ní ọdún báyìí, wọ́n nà láti bí báyìí tẹ́ ẹ débi báyìí.
Ah, wọ́n wá ń yọ ẹ̀sẹ̀ bàbá lára ọmọ.
Bí bẹ́ẹ̀ ṣe dàrú nù. Ṣùgbọ́n gbogbo dídàrú ẹ̀ náà, ẹni tí kò ní àbàwọ́n yẹn, òun ni Wọ́n mú gẹ́gẹ́ bí kínní.
wọ́n mú.
So ẹ wá jẹ́ ń fi ní àkókò, ẹ má bínú, ẹ jẹ́ ń fi eléyìí ṣàpẹẹrẹ.
Pápápá.
Wọ́n máa ń sọ pé mo jẹ́ mo pọ̀ Nígbà pé ẹni tí ò jẹ́ ó sàn jùlọ. Téèyàn bá mú aṣọ funfun white, téèyàn ra tuntun méjì ọ̀tọ̀ọ̀tọ̀, bóyá kéékèèké, kéèyàn wá daró sí kan, kéèyàn wá mú ìkejì, kéèyàn má da kankan sí. Sẹ́rẹ́ téèyàn daró sí kíní tán fi máa fọ white yẹn, hypo àbí Jik àbí anything, kéèyàn wá fi fè téèyàn daró sí wọn, kẹ́ wá wo èyí tí wọn ò da nǹkan kan sí, ẹ rí i pé àbàwọ́n yùn yóò sì wà ń bẹ̀. Èyí tí wọn ò da nǹkan kan sí, àfi wé ẹni tó ti ń ṣe dáadáa bọ̀. Kẹ́ wá wò pé mò ń ṣe aburú tẹ́lẹ̀, mo ti wá ń ṣàtúnṣe síbẹ̀ náà, àbàwọ́n yẹn yóò wà lára ẹ̀. So ẹ má jà ṣe n tó burú ju tí ò dáa lọ, ká sì má ṣe aburú, ẹ jẹ́ á máa ṣe dáadáa.
Ẹ ṣeun o, ẹ ṣeun, Comrade Bello Taofik Akinyin gan. Tó kò jẹ́bi tá a rí mọ́ fún tòní. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá fífẹ́ jẹ́ màkó àìbí ní tẹ́ fẹ́ bá mi sọ, 09030514637, 09030514637. Títí ọjọ́ 8, ire àtayọ̀.
Boost your vitality and unlock your potential with the ultimate sperm booster combo pack. Kick stomach ulcers out of your body with Faforon and Spidex 19. Fight against dementia with Faforon and Salud. Order now.
Graphics, promo, strategy too. I go package and well for you. No dolly zone, we dey bring fire. Creative spark where your brand require. Multimedia king, make we take it higher. Aroye Oba na the boss supplier. Oba, Oba, yeah, Aroye Oba. Oh yeah, your one-stop spot. Let's go, we dey run the show, sure you know. Oba, Oba, yeah, Aroye Oba. Oh yeah, your one-stop spot. Let's go, we dey run the show, sure you know. Sure you know. Oba, Oba, yeah, I know you, Oba. Oh yeah, the one-stop spots. Let's go. We dey run the show, sure you know, sure you know. Oba, Oba, yeah, I know you, Oba. Oh yeah, the one-stop spots. Let's go. We dey run the show, sure you know, sure you know. From radio wave to social space, content with the blue like Chris. Graphics, promo, strategy too. Aroye go package and well for you. No dolly zone, we dey bring fire. Content with the blue like Chris. Graphics, promo, strategy too.